Lárámọ̀kí lọ́mọ àkórò mẹ́fà ṣe lọ́rẹ̀jọ́ o. Ìkan ṣolóye eré àríṣòbòròmọye o. Ẹgbẹ́ náà aṣọ pọ̀ṣọ̀pọ̀n kété wẹ́rẹ́rẹ́. Ọmọ olóró kan jẹ́núkẹ́nú kan gbọ́dọ̀ kan lárúnrin ọgbẹ́rin. Ọmọ aṣòro kò gbèrè rí kó o. Ọmọ aṣòro kápòpòrò igi jọ. Ògbèrè kò kárí bí ìṣòro lúríà. Ọmọ olóró kan ṣe é ṣe iná yẹ̀yẹ̀yẹ̀ lẹ́rẹ́jà o. Ọmọ olóró kan ṣe é sórí ọ̀pá jẹ́wọ́ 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 jẹ́wọ́. Ọlọ́mọ àtòrò mọ́ká ọmọ rẹ̀ àrè bíyẹbíyẹ nínú ọ̀pá o. Ọmọ aṣòro kápòpòrò igi jọ. Ọmọ aṣòro mòlòlò iṣu bọ́kó. Ọmọ aṣòro mòrí orí sọjágbà. Ọmọ aṣòro kò gbèrè rí kó o. Ọmọ aṣòro mòjò kàtàkàtà ṣòro. Ìlara mọ̀bẹ́ ìṣe. Ìyànà ògùn rọ́lú lèmi. Ègbè kárí ìṣíjú márùn-ún bọ̀bẹ̀ èdè ṣe lè yan pa o. Àlejò kò dé bá mi jọ ọ̀pá ìrìn àsìkò lérìn o. Ṣe lè kẹ́ ẹ bọ́ra rẹ̀ sílẹ̀ kẹrì amára gbígi. Ìyá ló gbọ́mọ lígì kíjẹrẹ ṣòkòtò òdì rẹ̀ o. Ìyá ló gbọ́mọ lígì kíjẹ àṣà ṣòro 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 ṣòro. Ọ̀sẹ̀ ṣòkòtò láti mọ̀ ní kọ̀ pàrèdè jíra lọ. Mi mọ̀mọ́ ké o, ìmọ̀mọ́ fọ́ o. Ọ̀dẹ́jọ́ àgògò, ọ̀dẹ́jọ́ olóyè eré àyà mẹ́rìnlá gara sílẹ̀ o. Mi ké ṣe lọ wá bọ̀ báyàn títí aláyọ̀ lè mẹ́ra mọ́ jíjó lùgbé agogo. Ilá ṣiṣẹ́ kìíní ajákun ṣiṣẹ́ kejì, ugbe ritiritiritiriti náà pamọ́. Ọmọ òkèrùkù ọ̀nà àtòrí sọ̀rọ̀, ọmọ ọba lọ́nà méjì, ọmọ lè gẹ̀ẹ́rú àbúlùbẹ̀, ọmọ lè gẹ̀ẹ́rú àdépópá. Mi kàn mú kí ṣàfàwúrẹ́ o igi adá, kàn mọ̀ pẹ́ ṣàfàwúrẹ́ ọ̀pẹ mọ̀rẹ́dẹ́ àyẹ̀. Ọ̀dẹ́ èrùkù gọ̀dọ̀gbọ̀n náà mú ṣàfàwúrẹ́ omi ayẹbadúlé lọ́nà ògbèyìn o. Èmi lọ̀gbẹ́ lùgbèyìn, ọ̀gbẹ́ kan ló ṣe ọ̀gbẹ́ bu alẹ̀ jẹ́. Ọmọ amólòjò pinran ọmọ amẹ́dúró oṣù gbọ́mọ. Àgbàrá ọ̀nà ògbèyìn lẹ́gbọ́mọdé tó ń tọ́ obìnrin pọn òdì rẹ̀. Àgbàrá ọ̀nà ògbèyìn lẹ́gbọ́mọdé tó ń tọ́ bẹ́kẹ̀ òdì ṣara ṣara ṣara. Ọmọ bábírò òrókù ọmọ ẹsẹ̀, ọmọ ayóko bí oníṣọdún, ọmọ amẹ̀kẹ́ orí dẹ̀dẹ̀ ọjà, ọmọ arópupa yóko bí ọdídẹ, àti ṣọdún ní ìwádìí àṣẹ rẹ̀ mìíràn. Kábíyèsí ọwá òróyè mi àdìmúlà o. Alára ọ̀fìlára mọ̀kí o. Ọba Abíọ́dún Adéfẹ̀yìntì. Ọ̀rọ̀rọ̀ kó gbédè ẹ̀yìn mi tẹ́sọ́ tẹ́sọ́. Ìlú Michael Adéòjò, aláṣẹ àtolùdarí Elizade University, alias Baba Toyota, kọba jẹ́ ẹpẹ́ láyé. Ìlú Adéǹlé Fádàrẹ, alias Baba Dọ̀kí, Up Ambassador Club. Ìlú Àdùbí alias Sunshine, Up Club 40. Ikú mẹ́àròjú pa yín ò sí lámọ̀ ọmọ ìlò. Ikú mẹ́àròjú polú yìí lẹ́yìn mi. Kọ́dà kúkú pa yín máa rè tẹ̀rẹ̀kẹ́ dínà o. Máa jákan yádẹ̀ lẹ́bìrẹ́ o, ẹyẹ ọba àrìṣà o. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé o. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣòròmorò ní ṣàdó àṣòròmorò. Ìrun àkàlà kan kò ní pọdún jẹ láìṣòro lé. Ojú wa máa rọ́dún nígbanígba, ẹ ṣàmì ẹ̀.
Yorùbá ló lèdè tó rẹwà, Yorùbá ló làṣà tó gbayì. Ẹ jẹ́ ká jùmọ̀ gbé lárugẹ torí kéde àtàṣà wa.